Ẹ wá máyé kankan bí ẹni tí ò ní kú. Ẹ ronú, ẹ ronú. Kí ni ìjọba Nàìjíríà ń ṣe fún wa? Kò sí tí ìjọba Nàìjíríà ń ṣe fún wa. Benue níjẹta oníjẹta, wọ́n lọ pa àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n sun wọ́n mọ́lé. Gbogbo ilẹ̀ Yorùbá a lè rìn ká free. Kí ló dé tá lè dá dúró? Èdè Haúsá ò jọ ti Yorùbá, ti Yorùbá ò jọ ti Haúsá, ti Haúsá ò jọ ti Ìgbò. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé tẹ́ jọ́ máa ládé, ẹ kún wa, ẹ jẹ́ ká jọ pariwo. Ìjọba ò lè pa wá tán, àmọ́ àwa máa sọ̀rọ̀ o. A máa sọ̀rọ̀. Tó bá dẹ̀ dìjà, àwa tún máa jáde, a tún máa jà. Torí ẹ lè máa wá ní wá lá pẹ̀lú nǹkan tá a fẹ́. Ẹ wá ní ká máa sọ̀rọ̀. Àìrọ́ o, a máa sọ̀rọ̀ o. Ọlọ́run ló lẹ̀mí, òun ló dẹ̀ mí. Òun tó dá ẹ̀yin ló dá èmi. Òun tó dá ẹ̀yin ló dá èmi. A sí, a fẹ́ràn Nàìjíríà mọ́. Ilẹ̀ Yorùbá Nation ńlá fẹ́. Ilẹ̀ Oòduà a gbọ́dọ̀ gbà. Haúsá ń sọ̀rọ̀, Íbò ń sọ̀rọ̀, Yorùbá ń sọ̀rọ̀. Kò sí tí wọ́n fi, tí Haúsá ò fi sọ̀rọ̀, torí wọ́n mọ̀ pé àtàrà wa Yorùbá ni làwọn tí ń benefit gbogbo tí wọ́n ń rí ṣe o. Nítorí náà, ẹ jẹ́ ká gbalẹ̀ Yorùbá o. Àtọmọdé, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, ẹ jáde. Gbogbo rally eléyìí tá à ń ṣe nínú yàrá, tá à ń ṣe lábẹ́lé, tá à ń ṣe níwájú ilé yìí, èmi ò rí sí. Ẹnu ẹni là á fi kọ méje o. Ẹnu ẹni là á fi kọ méje o. A lè kú tán, wọn sì lè pa wá rẹ́. Tó bá dogun náà làwọn kan máa rí sísìn. Láwọn United Kingdom, tó bá di wàhálà dáadáa. Ṣé bá ń wo ogun country míì tí wọ́n máa ń ṣe rally tiwọn, tí wọ́n máa dami sí wọn last náà, tí wọ́n máa fi mọ́tò ní olómi bombing kínní, tí wọ́n máa fi máa yìn mọ́ wọn, tí wọ́n dẹ̀ máa dúró lórí right tí wọ́n dúró lórí. Ẹ jẹ́ kí wọ́n dààmú wa, káwa náà dààmú wọn. Ni ló fi lè rọrùn. Àwọn eléyìí gbogbo tá à ń ṣe yìí, wọ́n kàn ń rí lẹ́yọ kọ̀ọ̀kan, wọn ká kún. Wọ́n rí lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Ilẹ̀ Yorùbá gangan, ilẹ̀ Yorùbá gangan nìkan ti já jáde rally. Rally àgbáyé. Bàbá wa Bánjí Akíntóyè, ẹ pẹ́ fún wa, bàbá wa Sunday Igboho, inú yóò dùn. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí kárí ilẹ̀ Yorùbá gbà, àdúrà yín máa gbà o, ẹ ní ṣìṣe, inú yín máa máa dùn. Ayé ò ní tẹ̀yìn gbèrú yín o. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back.